Ó ga o, àwọn obìnrin mà ti ń ṣe àtìlẹ́yìn fún Desola Afod, yẹn ìyàwó gbajúmọ̀ òṣèré ilé wa Kúnlé Afod, lẹ́yìn tí Gistlover jáde. Ó ní ìgbéyàwó wọn ti dàrú lẹ́yìn tí Desola Afod ń yàlè tó sì ń fi àlè rẹ̀ ṣe fọ́rífọ́rí fún ọkọ rẹ̀ Kúnlé Afod. Ìkànnì olówó fún ògbẹ́gbà lórí ayélujára tí kò sẹ́ni tó mọ̀ di bí a ṣe ń sọ̀rọ̀ yìí ni Gistlover ló jáde tó ní ìgbéyàwó Kúnlé Afod àti ìyàwó rẹ̀ ti forí sánpọ́n. Ó sì tú àwọn àṣírí lóríṣiríṣi nípa Kúnlé Afod àti ìyàwó rẹ̀. Gistlover bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ látòrí ìgbà tí Kúnlé Afod jẹ́ ọ̀kan lára àwọn ààyò táwọn èèyàn máa ń lò nínú eré dáadáa. Ó ṣe ń fẹ́ òṣèré ẹgbẹ́ rẹ̀ Kún Olúwa nígbà náà. Bí Kún Olúwa ṣe lóyún fún un nígbà náà, ṣùgbọ́n tí wọn kò lè fẹ́ra wọn nítorí pé ẹ̀s làwọn méjèèjì. Kúnlé Afod ṣe fẹ́ apọ́nbéporé kan lẹ́yìn tóun àti Kún Olúwa pínyà. Bí Kúnlé ṣe pàdé Désọ́lá níbi ayẹyẹ ọjọ́ ìbí kan tí Désọ́lá náà sì kọ ẹnu ìfẹ́ sí i. Rí bí wọ́n ṣe ń ṣe wọléwọ̀de títí tí Désọ́lá fi wá lóyún ọmọ rẹ̀ àkọ́kọ́, bí wọ́n sì gbàbẹ̀ dọ́kọ àti ìyàwó. Gistlover ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn ti ká Kúnlé Afod pẹ̀lú oríṣiríṣi obìnrin. Désọ́lá Afod sì máa gbè lẹ́yìn ọkọ rẹ̀, kódà ó máa jà fún un, ó máa ní kí wọ́n fi ọkọ òun sílẹ̀. Lẹ́yìn ìran ọkùnrin ló máa ń ṣe ṣìnà àti pé gbajúmọ̀ ni. Gistlover ní Désọ́lá ń ṣe gbogbo eléyìí nítorí pé ó ń dùn mọ́ bó ṣe jẹ́ ìyàwó gbajúmọ̀. Ó ní ohun tó kọ́kọ́ fa ìjà láàrin Kúnlé Afod àti ìyàwó rẹ̀ ni pé Kúnlé lòun fẹ́ padà máa bá àkọ́bí ọmọ òun obìnrin sọ̀rọ̀. Gbọ̀n Désọ́lá fárígá, ó ní tó bá ti ń bá ọmọbìnrin náà sọ̀rọ̀, ó túmọ̀ sí pé ó fẹ́ máa bá ìyá ọmọ náà sọ̀rọ̀ padà ni. Gbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, lẹ́yìn táwọn mọ̀lẹ́bí dá sí i, Désọ́lá padà gbá Kúnlé láàyè láti máa bá ọmọ rẹ̀ yìí sọ̀rọ̀ títí tí àárín òun àti ọmọ náà fi wá padà gún régé báyìí. Gistlover ní látòrí pé Kúnlé Afod ṣe àtìlẹ́yìn fún ìyàwó rẹ̀ kó lè bá hàn lórí ayélujára dáadáa, káwọn iléeṣẹ́ lè wá máa gbé ìpolówó ọjà fún. Ìyàwó rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ awakọ̀ àwọn èèyàn ńláńlá, pàápàá jùlọ àwọn èèyàn tó dé láti ìlú òyìnbó. Ó ní ìdí iṣẹ́ awakọ̀ ni Désọ́lá ti pàdé àwọn ọkùnrin tó lówó lọ́wọ́ tí wọ́n ń gbèlú òyìnbó lóríṣiríṣi. Ó sì bẹ̀rẹ̀ sí ní bá àwọn ọkùnrin jáde láti ṣe fọ́rífọ́rí fún ọkọ rẹ̀ nígbà tó kọ̀ láti jáwọ́ nínú àgbèrè. Ní ṣùgbọ́n ohun tí Désọ́lá kàn fẹ́ fi ṣe fọ́rífọ́rí lásán padà wá di òtítọ́ mọ́ ọ lọ́wọ́, pàápàá jùlọ lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bá àwọn ọmọ jáde jáde ìlú Èkó dọ́rẹ̀ẹ́. Tí wọ́n sì ń jẹ́ kó yé pé kó má jẹ́ kí ọkọ rẹ̀ máa fọwọ́ lálẹ̀ lé lọ́wọ́ tàbí sọ bó ṣe máa gbé ìgbé ayé rẹ̀ fún un. Ó ní láti ibẹ̀ ni Désọ́lá táwọn èèyàn tún mọ̀ sí ìyàwó celebrity ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé rẹ̀ bó ṣe wù ú. Sì bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé oríṣiríṣi àwọn ọkùnrin jáde. Gistlover ní Kúnlé Afod kékeré ó yányányán, ṣùgbọ́n ẹ̀pa ò bòró mọ́. Désọ́lá ìyàwó rẹ̀ tó jọmọ inú ilé nígbà kan ti játa báyìí. Gistlover tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé ohun tó jẹ́ pabambarì nínú ọ̀rọ̀ yìí tó sì fọ́ ìgbéyàwó wọn lójú pọ̀ pátápátá ni pé Désọ́lá Afod bẹ̀rẹ̀ sí ní ṣe wọléwọ̀de pẹ̀lú olórin fújì ilẹ̀ wa kan. Sì bẹ̀rẹ̀ sí ní gbé fídíò òun àti olórin fújì jáde sórí ìkànnì ayélujára rẹ̀. Gbọ́n bó ṣe ń ṣe eléyìí ló ṣe ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò sí ohun májà gbọ́ kankan tó ń lọ láàrin òun àti olórin fújì yìí. Ó tó wá di pé ẹnìkan wá ya fídíò ibi tó ti ń fi ọyàn bá olórin fújì yìí ṣeré tó wá fi ránṣẹ́ sí Kúnlé Afod ọkọ rẹ̀. Bí àbúrò olórin fújì náà sì ń bá pò lórí ayélujára pé kó fi ẹ̀gbọ́n òun sílẹ̀. Ní lẹ́yìn gbogbo eléyìí ni Kúnlé Afod wá yarí o tó ní kí ìyàwó òun yé bá olórin fújì yìí ṣe pọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni kó yé gbé e jáde sórí ìkànnì ayélujára rẹ̀. Gbọ́n tí Désọ́lá Afod fárígá o, ó ní láyé kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Gistlover ní ọ̀rọ̀ yìí làwọn méjèèjì ń fà lọ́wọ́ tí Désọ́lá kó ẹrù rẹ̀ tó sì lọ ń gbé nílé ìtura kan. Ní lẹ́yìn tóun jáde tóun wá ṣe àwọn èèyàn lámí pé ìgbéyàwó Kúnlé Afod àti ìyàwó rẹ̀ ti dàrú. Ṣe ni Désọ́lá Afod lọ gbé fídíò tóun àtọkọ rẹ̀ ti yà tẹ́lẹ̀ nígbà tí ìyẹn sì ní dàda lórí jáde láti fi tan àwọn èèyàn, nítorí pé àwọn mọ̀lẹ́bí wọn sì ń gbìyànjú láti parí aáwọ̀ tó wà láàrin àwọn méjèèjì. Ó ní ṣùgbọ́n ohun tó dájú ni pé Désọ́lá Afod ti ń gbẹ̀san gbogbo àgbèrè tí Kúnlé Afod ti ṣe sẹ́yìn. Àwọn èèyàn sì ń sọ pé olórin fújì ilẹ̀ wa Súlẹ̀ Àlàó Màláíkà ni olórin fújì tí Gistlover ń tọ́ka sí yìí. Torí pé Désọ́lá fúnra ara rẹ̀ ò fi wọléwọ̀de wọn bò rárá. Torí gbogbo ìgbà ló máa ń gbé wọléwọ̀de wọn jáde sórí ìkànnì ayélujára Instagram rẹ̀. Lọ́pọ̀ ìgbà tó bá ń jó sórin lórí ayélujára, orin Súlẹ̀ Àlàó Màláíkà ló máa máa jó sí. Àti pé fọ́tò tóun àti Súlẹ̀ Àlàó Màláíkà jọ yà ló fi ṣe wallpaper WhatsApp rẹ̀. Ó ní àrífín àti àìfinipéni ńlá gbà lélẹ́yìí jẹ́ sí ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ọkùnrin tó máa lè farada irú ìwọ̀sí yìí. Gbọ́ àwọn nǹkan ti jáde lórí ayélujára láti ṣe àtìlẹ́yìn fún Désọ́lá Afod. Wọ́n sì ń gbà á nímọ̀ràn lórí ọ̀rọ̀ yìí, èyí lohun tán sọ.
Àti ní ògọ̀ ẹni tó ń tì ní kó fúnra. Àmọ̀ràn mi rèé sí Desola Afod. Kí n tó fún Desola Afod nímọ̀ràn, àwọn kan sọ pé payback time ni Desola ń ṣe fún Kúnlé Afod. Desola ti rí Kúnlé Afod bẹ́ẹ̀ kó tó fẹ́. Desola ti defend Kúnlé Afod títí títí tí débi pé Gbogbo yín náà lẹ rí podcast tó ṣe. Why now? Ìrọ́jú tí obìnrin bá rọ́ títí táwọn ọmọ fi àwọn ọmọdé Désọ́lá, wọ́n ti di big boys. Àwọn ọmọ yìí ti dàgbà. First born, second born, wọ́n ti ga tó lórí ìdúró, wọ́n ti wà ní college tẹ́yìn Nàìjà ń pè ní university. Kódà third born ẹ̀ gan-an, òun náà ti ń gbọ́n dáadáa. Kí lẹ wà ń bá ká? Ẹ má jẹ́ ká tanra wa. All these women supporting women. Désọ́lá, gbọ́, Ọlọ́run ní jẹ́ kí o fi ọwọ́ ara ẹ dẹrù ẹnu. Sùúrù tó ní títí táwọn ọmọ ẹ fi dàgbà tó yìí, kí ló wá dé tó wá jẹ́ ìsìn ló ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ játa? Kò sí nǹkan kan níta o. Bẹ́ẹ̀ ni lóòótọ́, o ti lè máa bá wọn, àwọn society ladies, ó ti lè máa bá wọn rìn, wọ́n ti lè máa sọ fún ẹ pé kí ni ọmọ onítíátà fẹ́ fún ẹ, kí lọkọ ẹ fẹ́ fún ẹ. Àjẹgbodò tó ń wẹ́ni kúnra ní tiwọn ni wọ́n. Rántí ọjọ́ alẹ́, Désọ́lá, kò sí nǹkan kan níta. Rántí, torí mo ti ń bẹ ẹ bọ̀ ọjọ́ pẹ́, ọjọ́ pẹ́, kò ń ṣe ọdún keje nìyí. Mo rántí your humble beginning. Mo rántí ìgbà tí Kúnlé Afod kọ́kọ́ bẹ́ ẹ wá mọ́tò. Mo rántí bó ṣe post ẹ̀, bó ṣe ṣe everything nígbà tí wọ́n tún tú nǹkan lára mọ́tò náà. Báwọn supporters Kúnlé, báwọn fans Kúnlé tún ṣe ra àwọn nǹkan tó ń yọ lára mọ́tò níbi tẹ́ park ẹ̀ sí. Tí ń bá parọ́, kó máa já mi láti fi support ẹ. Ìyẹn mọ́tò tó kọ́kọ́ lò. Why now? Ṣáwá fẹ́ sọ pé Kúnlé ṣe mistake pé òun fún ẹ ní room, upper arm láti shine, láti showcase ara ẹ, láti grow bóun náà ṣe ń grow? Nítorí àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Olórin kan ló ti sọ, ó ní mo lè láya púpọ̀, kò sí ní tó burú. Bóbìnrin bá lọ́kọ méjì, ó daṣẹ́wó. Ro tàwọn ọmọ ẹ tó ti gbọ́n. Má jẹ́ káwọn oní comment sọnù, àwọn adviser sọnù, àwọn tí ò sí nílé ọkọ, àwọn àjẹgbodò, àwọn tí ò tiẹ̀ má rí rí, àwọn tó jẹ́ pé ọkọ kan bàbá, ọmọ kan bàbá 25. Má jẹ́ kán tiẹ̀ ní kùtìkùtì. Désọ́lá, padà sọ́dọ̀ ọkọ ẹ, padà sílé. Ṣé orí ojú tó ṣẹ̀ṣẹ̀ wá re ní ìsìn, ojú ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá já ní ìsìn, kò lè fún ẹ pẹ̀lú gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ẹsẹ̀ mẹ́fà ní gbogbo ẹ̀. Gbogbo nǹkan tó dà lénìí, influence ọkọ ẹ ni, based on stardom ọkọ ẹ ló fi dà á. Ìwọ náà ló sọ pé kò sí nǹkan tó lè ṣe, ó máa forgive ẹ̀. Ó ṣe wádìí ìsìn. Ṣé ó rí gbogbo ojú obìnrin tó gbà mí, tóbìnrin ò bá dóko máa ń dó àfojúdi. Désọ́lá, I will tell you the truth, ó ti dó àfojúdi, torí fídíò tá a rí ní pẹ̀lú ìwà àti olórin yẹn kò yẹ ọmọlúàbí rárá. Ó pọ́nkọ ẹ lé. Ṣé ó rí gbogbo wa ṣẹ̀fẹ́ ojú wa fẹ́ gbà tí mo ti rí tó ti ya tattoo here and there, tó ti pierce imú, pierce gbogbo ẹ̀, mo ti mọ̀ pé ha, èròjà olóṣó ti ń pé díẹ̀díẹ̀. This is my candid advice. Settle pẹ̀lú ọkọ ẹ nítorí ara ẹ kò dáa. Ṣé ó rí gbogbo news tó ń trend, kò dáa fún brand ẹ, kò dáa fún brand ọkọ ẹ náà. Ẹ rántí bẹ́ẹ̀ ṣe jọ bẹ̀rẹ̀. Ó ti mọ Kúnlé pé kò ṣàṣà ní oní tí bàbá tó bí wọ gan, bàbá tó bí ẹ Désọ́lá, ó ti chase obìnrin rí. Bàbá tèmi náà ti chase obìnrin rí. Irun ọkùnrin ló ń ṣe ṣìnà, irun ọkùnrin ló ń ṣe ṣìnà. Torí ọmọ náà la ṣe ń lọ́kọ. Ọlọ́run dẹ̀ fún ẹbí ha. Ro dáadáa o, Désọ́lá, àmọ̀ràn mi rèé o.
Ìjókòó. Ìkejì ni wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tí ẹ̀ ń dóko ṣùgbọ́n tí ẹ̀ ń dó àfojúdi, àfojúdi dẹ̀kẹ̀rẹ́, ó ló ní agbára ju okó dídó lọ. Tó bá ti ń rin àwọn ìrìn kan tí àwọn èèyàn ń kùn ń kúrúnkúrúnkúrún, pàápàá tó lọ́kọ nínú ilé, tó o dẹ̀ ready láti gamble pẹ̀lú ọkọ ẹ̀ àti ilé ẹ̀, tó o ready láti fi ilé ẹ̀ tàfàlà, tí òòrùn àwọn èèyàn bá ti ń lọ tán, ti ń ṣe pé kí nípa ó ń fẹ́ lágbájá, lágbájá fẹ́ tàmẹ̀dùn, ìwọ obìnrin tó bá jẹ́ obìnrin alálùbáríkà, tó dẹ̀ fẹ́ dilé ẹ̀ mú, tó dẹ̀ bọ̀wọ̀ fún ọkọ ẹ̀, tọkọ ẹ̀ jọ ẹ́ lójú, bó o bá tó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ, bó o bá ti torí ara ẹ̀ ṣe, wàá ti torí wípé kí ọkùnrin máa, kí obìnrin máa rin àwọn ìrìn kan Kán máa tí wá máa accuse ẹ̀ pé wọ́n ń do, wọ́n ń do. Kì í ṣe obìnrin yẹn náà yẹ̀yẹ́, ọkọ obìnrin ni wọ́n yẹ̀yẹ́. Wàá wá tìtorí pé yẹ̀yẹ́ yẹn, wàá sọ yẹ̀yẹ́ yẹn di ayẹyẹ fún ọkọ ẹ̀. Wàá tó bá tiẹ̀ ti torí ara ẹ̀ ṣe, ìwọ lè má care, o lè má give a shit, but tó bá ti torí ara ẹ̀ ṣe, wàá ti torí ọkọ ẹ̀ ṣe, wàá yẹra. Ìyẹn ò ní pé ò ní bá ẹni tí wọ́n accuse ẹ ṣe bẹ́ẹ̀, ò ní jẹ́ kí àwọn èèyàn máa rí yín pọ̀, ò ní máa gbé sí gbàgede. Kò kill relationship yín, kò ní pé kẹ́ má ṣọ̀rẹ́, kò ní kẹ́ má ṣojúlùmọ̀. Ò ní jẹ́ kí àwọn èèyàn kó máa rí yín pọ̀. Tó bá lọ́kọ létẹjọ́ ń gbélé ni o, wàá yẹra díẹ̀. Tó bá wá fẹ́ wá ní connection pẹ̀lú onítọ̀hún, ọkọ tó ọkùnrin tó bá mú lọ́rẹ̀ẹ́, tẹjọ́ ń ṣọ̀rẹ́, tí ò fẹ́ bá ọkọ ilé ẹ̀ ṣọ̀rẹ́ gẹ́gẹ́ bí obìnrin, tẹ́ pé o ò lè kárí ọkọ ilé ẹ̀ lọ, òun lọ bá gẹ́gẹ́ bí obìnrin tí ò fẹ́ bá ọkọ ilé ẹ̀ ṣọ̀rẹ́, then tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ilé ẹ̀, o ní choice láti damn consequence ẹ̀ pé kí ilé ẹ̀ dàrú. Bẹ́ẹ̀ tó o bá fẹ́ kí ilé ẹ̀ dàrú, o ń láti carry ọkọ ẹ̀ along, pàápàá ọkọ tó bá da, ọkùnrin tó bá da sí ẹ. O ń láti gbogbo nǹkan tẹ́ bá jọ ṣe pẹ̀lú ọkùnrin tí wọ́n ti accuse ẹ fún ní gbàgede, tó ti di pé òun defend, òun láti carry ọkọ ẹ̀ along. Gbogbo pẹ́pẹ́ fúrú nǹkan kan tó bá máa ṣe, jẹ́ kó wà láàárín ìwọ àti ọ̀rẹ́ ọkùnrin yẹn. Má torí pé tó bá wọ́n ní ojú ni màálù ń rọ́, ọ̀bẹ ò dá lọ́rùn. Sórí ọkùnrin tí wọ́n accuse ẹ pé òun fẹ́ yẹn, tó bá jẹ́ òun náà ló wà níṣú ọkọ ẹ, òun náà ò ní gbarú ẹ̀. So ìwọ̀nba ní ẹ máa limit gbogbo show off, gbogbo kọ́ máa rí yín kẹ́ máa fídíò ẹ̀, nítorí pé kò ń ṣe nítorí tiẹ̀, kò ń ṣe nítorí nǹkan, nítorí ọmọ ẹni. Ẹ lọ wo body language ọkọ ẹ nínú fídíò yìí fúnra rẹ̀. Lọ jókòó kó lọ wo body language ọkọ ẹ. Tí wàhálà bá padà bẹ́yìn yọ tó padà ṣẹlẹ̀, of course mi ò ní wà surprise, torí pé àfojúdi ló dó. Obìnrin tí ó bá ti obìnrin lè má dóko, ṣùgbọ́n kó dó àfojúdi. Kò sí ọkùnrin, kò sí ọkọ tí wọ́n bá ti ń accuse ìyàwó ẹ̀ pé lágbájá ń fẹ́, tàmẹ̀dù ń fẹ́, kò lè wà comfortable pẹ̀lú ọkùnrin yẹn around ẹ̀ láyé. Bó tiẹ̀ jẹ́ pé kò sí nǹkan kan láàárín òun àti ìyàwó ẹ̀, but for the fact pé ayé tí ń rò nínú ọkàn wọn pé wọ́n ń dó ìyàwó mi, kò lè wà comfortable pẹ̀lú ọkùnrin yẹn láyéláyé. Ẹ má jẹ́ ká tanra wa. Ó mọ̀ pé ìyàwó òun ò do, ó mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò lè wà comfortable pẹ̀lú ọkùnrin yẹn, torí ó mọ̀ pé the moment tí wọ́n bá ti ń rí wọn pọ̀, á máa wà lọ́kàn ayé pé olórí burúkú èèyàn kan bẹ́ẹ̀ ṣáàyàn àyàwó ẹ, òdẹ̀ ń wà bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá ó rò bóyá ó ń dóyàwó wọn o, bò nǹkan tí ẹ̀dá máa máa rò, pápá òkìkí tó bá ti lọ káàkiri, ọkùnrin yẹn ò lè wà comfortable láéláé. Tí o bá wá jẹ́ obìnrin tó fẹ́ ilé ẹ, tó fẹ́ràn ilé ẹ, tó fẹ́ràn ọkọ ẹ, tọkọ ẹ jọ ẹ lójú ní tòótọ́, kò sí nǹkan tó da òkè ń tán láyé. Wá ìsídà kò limit or kò cut off or gbogbo nǹkan pẹ̀pẹ̀ fùrù tó bá fẹ́ ṣe pẹ̀lú ọ̀rẹ́ ẹ tí ayé ti accuse ẹ pé ó ń dú ẹ gẹ́gẹ́ bí ilé ọkọ, wàá máa ṣe ní bòńkẹ́lẹ́ fún àwọn tó wà ní ilé ọkọ.